Ẹjọ́ gbogbo family. Tí ó bá jẹ́ pé ẹbí wa jẹ́ ẹbí tí wọ́n pa yìí, mo fẹ́ kẹ́ bá ń pa.
Kọ́ pa èmi.
Kí ni ìdí tó fẹ́ fi pa?
Nítorí wípé tí mo bá mọ̀ ní wípé àgbákò ní ọ̀jẹ̀ fún mi ìgbà tó kọ́ bá kọ̀ bí ìnísanwó dìsájì. Níjọ́ kó mọ nígbà mo ti jójójó tí mo pa 3,000 ni mo ti wò pé ah, n lè jèrè ọmọbìnrin.
Ayé mi.
Ó tún fẹ́ bọ́ ta báyìí pé ìyá ọlọ́mọ ó bọ́ ta lòjó olórí burúkú táwọn ìbẹ̀rẹ̀ gbèsè tí mo jẹ́ ń gbà náà wọn ò tí ì sáta tó fi bí mẹ́rin tó kù. Ìyẹn ni mo jẹ́ lórí àwọn ọmọ wọn ọ̀fáriwo kò sórí ọmọ tí ọ̀fáriwo o, àfi tí bàbá ọba àdíṣe ń jìgbà o.
Láàrin òpó jáde ṣé ẹ mọ tó ti bá mọ àlè wa.
Ó tó ṣe sùúrù jẹ́ ká.
Tí wọ́n bá gbómi lẹ́nu ń pààyàn lójú àwọn ẹbí mi.
Tó àbá ti pa wọ́n ọmọ àlè yẹn bàbá sílẹ̀.
Bọ̀dá mi
Tó àbá ti pa wọ́n ọmọ àlè yẹn.
Ó lè pààyàn Ó lè pààyàn lójú.
Tó àbá ti pa wọ́n ọmọ àlè yẹn. Ẹ wo, ẹ wo.
My judgment. My judgment yo.
Ẹ wo ẹ̀yin kọ́.
Àlàkọ́ bàbá ẹ.
Ẹ bọ́dá léwé. Bọ́dá léwé.
Ṣé dúró?
Kò bá wí.
Ní kọjá ti sọ̀rọ̀.
Bọ́dá léwé mi ò bá yín wí.
Olórí ẹbí sọ̀rọ̀. Olórí ẹbí sọ̀rọ̀.
Ẹ̀dùn náà ẹ̀dùn ṣé bàdá mi làárọ̀ pa.
Ṣe sùúrù. Àlàkò sí àlàgbà.
Ẹ̀ ń ṣe dáadáa. Ṣé bẹ́ẹ̀ gbọ́ tí wọ́n ṣé bẹ́ẹ̀ náà fẹ́ dára wọn sọ tó jẹ́ olórí ẹbí tó yẹ kó máa pa.
Èmi ò bí rẹ o, ṣé bọ̀dá mi làárọ̀ pa?
Irọ́ àlàkò sí àlàgbà.
Ẹ mọ̀ pé ní wèrè lábúrò.
Máa gbọ́rọ̀ mi.
Àwọn lọ́wọ́ máa pa.
Ká jẹ́ kára kọ́kọ́ pa wọn kẹ́ tó wá pa.
Bọ̀dá tèmi.
Ẹ wo ara máa pa.
Ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ ẹ.
Ọ̀lẹ́ lọ́bì kankan papọ̀ wá.
Bẹ́ẹ̀ bá pa ojú yẹn mọ́. Nígbà tó bá pa ojú yẹn
Wàá bí.